Lórí ètò ká máa kọ́ bá ṣe ń kọ code ní Yorùbá, èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Oyèlé. So ká tún tẹ̀síwájú níbi láti ibi tá a dáwọ́ dúró sí. Alright. So kí la nílò láti kọ́ bá ṣe ń kọ code? Kí ló máa need, kí lẹ máa need láti lè máa bá ṣe fẹ́, kí ni ẹ̀rọ tẹ máa nílò láti lè kọ́ bá ṣe ń ṣiṣẹ́ yìí? So the first thing tó need ni laptop, or ó dẹ̀ lè jẹ́ desktop computer náà. So desktop náà dáa. So ó lè jẹ́ laptop or desktop, eléyìí tí a máa ń gbé sórí table. Just basically computer ṣá. So my recommendation pé irú computer wo lẹ lè lò. Recommendation mi ni it should be an Intel i5 processor. Ẹ wá sọ pé kí ni processor? Processor ní ọpọlọ kọ̀ǹpútà, ìyẹn ló ń determine bó ṣe máa fast sí. So tẹ bá click, bí a kó down lọ́wọ́ kan àbí kó ti kọ́kọ́ sọ ẹ̀gbẹ́ lọ́nà kó tó down. Ẹ wá sọ pé kí ló ń control yẹn? Owó ni o. Bíbélì ṣe. So owó ní kẹ̀kẹ́ ìyìn rere, so owó ló ń control ẹ̀. Bó bá ṣe kówó lẹ̀ sí ni a ṣe fast sí. Yàtọ̀ sí tán bá lu ẹ̀ jìbìtì. So Intel i5 processor or better. So yẹn máa recommend. Or in terms of speed, I would say 2.0 gigahertz. Eré ni bí ó ṣe lè sáré sí, or kó dáa jù bẹ́ẹ̀ lọ. So ẹni tó bá ń wò pé, ah, mo dẹ̀ rí kọ̀ǹpútà kan tòsí o, mi ò mọ̀ bí a dáa bí a ṣe lò. Then tó bá ní question, kó béèrè ní comment area bí a kọ̀ǹpútà tó ní yẹn bí a ṣe lò àbí kò ní ṣe lò. Tí máa rí comment yẹn, màá try àti fèsì, màá fún ẹ pé try àti tọ́ ẹ sọ́nà bí a ṣe lò àbí kò ní ṣe lò. Ó dẹ̀ lè lo desktop computer, kọ̀ǹpútà tó máa ń lò ní cyber cafe tó máa ń gbé sórí table yẹn náà á ṣiṣẹ́. So ó kàn jẹ́ pé tí iná bá ti lọ, ọmọ, gbogbo nǹkan tó bá ń ṣe á kàn dé, á kàn paná náà ni. So the problem yẹn, laptop máa ń ní battery. So tí iná bá sì lọ, tó bá ń ṣiṣẹ́ àbí tó bá ń kọ́ṣẹ́ kan lọ́wọ́, kò ní gbogbo ẹ̀ kàn ní dídé kúná. So any computer of any kind actually máa ṣiṣẹ́, but not all computers. But tó bá ní ìbéèrè nípa computer, kẹ́ béèrè ní comment area. Next thing tó máa need ní data. Data, torí ó máa need àti lọ sórí internet. So a máa need data. Wọ́n á sọ pé, ah, ibo ni mo ti lè ra data? O lè ra MTN. Tó bá dẹ̀ pé ẹ ti ní internet sílé, o ò need àti ra data. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ ní internet, o máa need data. Wọ́n á sọ pé, ah, ibo ni mo máa ra data sí? O máa need cell phone tó lè lọ sórí internet. Cell phone tó ní hotspot. Ó gbọ́dọ̀ ní hotspot. Torí o máa need àti connect phone yẹn mọ́ kọ̀ǹpútà. Orí phone yẹn ló máa ra data yẹn sí. So wọ́n á sọ pé, ah, èló ni data tí mo need ní oṣù, lóṣooṣù? Ní eléyìí, ní pẹ̀lú bí mo ṣe ń, tí mo máa ń kọ́ àwọn èèyàn, at least 20 gig lóṣù kan. So but àwọn kan, àwọn náà, àwọn students tí máa ń kọ́, àwọn kan ti discover pé tí wọ́n bá sub lálẹ́, pé price, in terms of price, ó máa ń better. So another thing tẹ́ tún máa need ni pé ẹ máa need electricity, iná. Torí iṣẹ́ ẹni tí ń ṣiṣẹ́, ẹni tó bá ń ṣiṣẹ́ kọ̀ǹpútà, iná gbọ́dọ̀ wà. Iná gbọ́dọ̀ wà kó lè, torí kọ̀ǹpútà iná ló ń lò. So iná gbọ́dọ̀ wà. Iná gbọ́dọ̀ wà. Data yẹn kò ṣe gbogbo ìgbà ló gbọ́dọ̀ wà. Nǹkan tó, nígbà míì nǹkan tó bá ń ṣe, ó lè máa need kó lo data. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o fẹ́ ṣe research, o fẹ́ kọ́ bá ṣe ń ṣe nǹkan, fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn káàkiri gbogbo àgbáyé pé báwo ni a ṣe ń ṣe kíní, báwo ni a ṣe ń ṣe kíní, o máa need internet àti bá gbogbo àgbáyé sọ̀rọ̀ ní ọ̀nà tó yá, tó mọ́ yá. So internet yẹn ni pé kó fi lè bá àwọn èèyàn sọ̀rọ̀ pé báwo ni kí n ṣe ṣe, báwo ni kí n ṣe ṣe. Ṣùgbọ́n so a rí àwọn iṣẹ́ tó lè ṣe tó jẹ́ pé o nílò láti lo data tó jẹ́ pé o kàn lè máa ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà ẹ̀ láì connect mọ́ phone àbí connect mọ́ hotspot. So and then now computer, so another thing, computer tó bá fẹ́ get, o gbọ́dọ̀ make sure pé computer tó jẹ́ pé ó ní wáyé, tó jẹ́ pé ó lè connect mọ́ internet ni. Bó jẹ́ cable ló fẹ́ lò ní o, bó jẹ́ wifi, kò gbọ́dọ̀ jẹ́ computer tó lè connect mọ́ internet. And then another thing tó máa need, a very quiet place tó ti ráyè ṣiṣẹ́. Torí tó bá ń try àti kọ́ irú iṣẹ́ yìí, tí ọmọ kékeré, baby, ọmọ ọwọ́ bá ń sunkún, ó máa ṣòro láti kọ́. So need ibi tó quiet tó jẹ́ pé wà á lè ronú tó lè fi ṣiṣẹ́, ìyẹn ṣe pàtàkì. And then o gbọ́dọ̀ wà open minded. Má sọ pé, ah, pé C6 ni mo gbà ń WAEC, mi ò rò pé mo lè ṣe. Rárá o, kò rí bẹ́ẹ̀. Ìṣe ọ̀mọ̀wé la fi ń ṣe léyìí, akíkanjú la fi ń ṣe. So tó bá ti farabalẹ̀, tó dẹ̀ ní open mind, tó dẹ̀ rọra follow, lágbára Ọlọ́run, á ṣe é ṣe. Of course, ẹni tó bá ń gbàdúrà, àdúrà, kò sí nǹkan tí Jésù ò ṣàì lè ṣe. Ṣùgbọ́n ìgbàgbọ́ náà ṣe pàtàkì, k'Ọlọ́run ràn yàn lọ́wọ́ lẹ́nu iṣẹ́.
Ó ṣe pàtàkì, kò sẹ́ni tó ń dá nìkan ṣe. Ọlọ́run ló ràn gbogbo wa lọ́wọ́. So nǹkan tó máa need yẹn láti kọ́ iṣẹ́ yìí. Wàá wò pé, ah, èló ní gbogbo ẹ̀ máa cost papọ̀? Ah, ní fún data yẹn nígbà tí mo ṣèrántí kẹ́yìn, bí around ₦5,000 ní or something lóṣù, unless báyìí pé ó ti wọ́n sí. Fún cell phone, báyìí pé ó ti ní phone tó fi ń browse internet tẹ́lẹ̀, tó fi ń lọ wo Facebook, wo Twitter, ìyẹn ti solve kúrò, ò ní ìdá tí máa wá phone kiri mọ́. Fún laptop yẹn, tó bá ní kọ̀ǹpútà tó lè máa lò, ò ní ìdí kó really ra laptop, ṣùgbọ́n o lè lọ máa ṣe ní, o lè lọ ṣe ní cyber cafe, but ìnáwó yẹn á fẹ́ pọ̀, á dáa kó ní kọ̀ǹpútà tiẹ̀ torí o mọ̀, irinṣẹ́ ẹ ni. Another thing tí máa recommend tí mo ti notice pé àwọn èèyàn máa need, wà á need nǹkan tó ń pè ní flash drive. So wà á ní pé flash drive èlò, 4 gig flash drive ó ti dá. Kó kàn ní flash drive because nígbà míì kọ̀ǹpútà ẹ lè má fẹ́ ṣiṣẹ́ dáadáa, kó need àti gbé nǹkan láti ibì kan sí ibì kan kó gbé sórí ẹ̀ kó lè ṣiṣẹ́. So flash drive yẹn máa help kó lè move information from one computer to another computer. And that will be all for this video. Thank you so much and God bless you. So in regards to what kind of computer, you know, ó ní software code software kan tó máa ń fi sórí kọ̀ǹpútà wa. So software yẹn wọ́n máa ń pè ní operating system. Gbogbo eléyìí ni màá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. So àwọn operating system kan tó jẹ́ wà tó jẹ́ Windows 7, àwọn kan wà tó jẹ́ Windows 8, àwọn kan wà, mi rò pé Windows 9 wà. Then after Windows 8, a lọ sí Windows 10. Then lẹ́yìn Windows 10, then there is Windows 11, yẹn náà wà. So tó bá mọ̀ pé irú operating system wọ̀nyí wọ́n dára fún iṣẹ́, tó bá dẹ̀ mọ̀ pé o rí wọn yẹn, then tó bá rí pé Mac computer lórí yẹn wọ́n sí mọ́ owó máa wọ́n, ṣùgbọ́n tó bá rí pé MacBook ló wá rà, yẹn náà dáa.